Bí alábòsí wọ́n ti fi ṣe wọ́n ẹ́. Ṣé bí sọ́n fọ kí wọ́n la gbóúnjẹ wá?
Ọ̀rọ̀ oúnjẹ náà kọ́ ni wọ́n bá sọ bíbá yìí.
Ńlẹ̀ Ṣaléwá, Ṣaléwá alápẹpẹ, ń mọ̀ fọ́ mi gbọ́ ohun ẹ̀ ń sọ látàárọ̀. Èmi rè jẹ́ fọ́ mo ti wà níbẹ̀ yẹn láti bíi 30 minutes ago, kí n gbọ́ dédé ohun ẹ̀ ń sọ nípa Aláàjì, kí kàn wẹ̀ ń bẹ̀ kí tẹ̀ rẹ̀.
Ẹ kí la wá sọ tí ò wá bu àì Madam Ṣaléwá ẹ̀ dẹ̀ sọ fún kí la sọ táyé tó tí ò gbọ́ rí? A ní yahoo làlájì ṣe, kí la wá sọ ńbẹ̀, kí wà ní kí ni ẹ̀hẹ́.
Èsì wàhálà ṣọbọlọkẹ yọkẹ, ṣé kí n la bá Aláàjì náà yìí, kí n la sọ ohun fọ ẹjọ́ rẹ̀ ń tò níbẹ̀ fọwọ́ fọ yahoo rò ń wà ọ̀hún kí n la jíṣẹ́.
Wá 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 báyìí lọ, báyìí lọ, kò tí ì dé yẹn, àti ìgbàlẹ̀ àti ìgbàṣẹ́ sí ilé epo àbẹ́yìn tí ríṣẹ́ mi.
Mi níṣẹ́ mi.
Ẹ má wulẹ̀ gbàṣẹ́ lọ́wọ́ wa, a sọ bẹ́ẹ̀.
A sọ nǹkan kan, má bínú.
Ẹni ìbádẹ́ rí wọn náà yìí, wọ́n fọ wọn close, wọ́n máa mọ̀ fún aláàkàrẹ́ wọn méjèèjì, ọkọ kan náà rẹ̀ kàn mẹ́.
Ọkọ.
Suraju supervisor.
Suraju.
Lè sí ìyálé, lè sí ìyàwó, ìwọ rí ìyálé, ìwọ rí ìyálé, ìwọ rí ìyàwó.
Ṣé wọ́n fẹ́ Suraju?
Èmi fẹ́ Sùràjù, ṣùgbọ́n gbogbo èèyàn ló mọ̀ pé Sùràjù mo fẹ́ ẹ jẹ́.
Ah! Kí ló ṣẹlẹ̀? Má bàa mi fẹ́ Suraju. Èmi ń fẹ́ Suraju.
Ẹ fẹ́ Sùràjù.
Ah, èmi lè dínà yẹn.
Ọwọ́ pa yìí ẹ̀ máa bàjẹ́ ni, ṣé ẹ̀yin fẹ́ Sùràjù ni?
Ṣé wọ́n ló fẹ́ Suraju?
Hey gorgeous! Welcome to Loviet Beauty World, where beauty meets desire. It is your time to shine. Say hello to flawless skin. Glow effortlessly with Loviet Skincare products. Our skincare range nourishes deeply, giving that irresistible radiance. From whitening, caramel, and glowing skincare products to signature perfumes. Indulge in our enchanting perfumes. One count, a thousand compliments. Enhance your curves, boost your confidence, and ignite your inner fire with our premium body and sex enhancement collections. From body enhancement to sex enhancement products, Love Your Beauty World gives you everything you need to feel confident, sexy, and unstoppable. Because when you look good, feel good, and smell divine, you become unforgettable. Love Your Beauty World, own your beauty, own your power. For consultation and order, contact us 081 0960 7801.
Bó ti ń dùn yìí kó máa dùn lọ. Bó ti ń dùn yìí, mo ní kó máa dùn lọ. Ilé aláyọ̀ ni, èṣù kó máa wọbẹ̀ lọ. Mo ní ilé aláyọ̀ ni, kò sóhun kankan tí ó yà wá. Kó dùn kó pọ̀ kó pẹ́. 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 Ilé wa kó má dùn lá. Eléyìí ló ní wọ́ bẹ̀. Àríra wa la fẹ́ra wa o. Ọ̀rẹ́ ní tí tiẹ̀ ti jóná. Kó má ráyè nínú ilé wa o. Ọ̀rẹ́ ní tí tiẹ̀ ti dàrú. Kò ní ráyè lọ́dẹ̀dẹ̀ wa. Yóò máa dùn lọ ni o. Ìfẹ́ wa yóò máa dùn lọ ni. Mo ní yóò máa dùn lọ ni o. Ìfẹ́ wa yóò máa dùn lọ ni. Bí oyin ni o. Yóò máa dùn lọ ni. Ó máa tòrò lọ ni o.
Ó dẹ̀ wá jókòó kó wá ṣe irun ẹ̀.
I'm not this, not by force. I don't want to make my hair. I like this one like this.
O fẹ́ ṣe irun ẹ̀. Wá jókòó, yẹ kí n bẹ change style tó wà ní irun ẹ̀.
No, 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 leave it like this. I'll take it like that.
Irun mi má yẹ kí madam sọ̀rọ̀ sí mi. Bóyá wá jókòó, wá jókòó.
No. Ah, is it by force?
Ayọ̀míkún. Bóyá wá jókòó, máa ra bisikí fún ẹ. Ayọ̀míkún.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ló fa argument?
Madam, irun tẹ ní pé kí n bá bá náà ni mo ní kí n bá bá. Ó dẹ̀ ní pé kí n má fọwọ́ kun orí òun.
Oh, má bínú. Èmi ni mo ṣe mistake. Mo ti mọ̀ pé kò ní gbà kan fọwọ́ kan ọrùn. Ṣé o mọ̀ pé princess ni? Princess ò dẹ̀ kí ń gbà kan fọwọ́ kan ọrùn ẹ̀.
Mommy, I want to ask you a question.
Yes, baby. Okay.
So, I'm a princess.
Yes, you are.
That means you are a queen. And if you are a queen, then Daddy is a king.
Yes, I'm a king.
Ah, darling.
I know. And this is my coin.
Where to?
Ah, ṣé tí a gbàgbé nìyẹn? Mo sọ fún ẹ pé mò ń lọ sọ́dọ̀ Túndé now.
Meeting again.
I told you now.
Ṣáà máa pè. Mo mọ̀ pé ìjà kò mọ̀ kí ń rìn dé ọ̀sán.
Ẹni abínrin ọdẹ kì í rìn dé òru. I know. Mi ní pẹ́.
Okay, babe.
So, my darling.
Yes, Daddy.
And you're my princess, you know, right?
Yes.
That is why I call you Ọmọọba Ayọ̀míkún. O mọ̀ pé nǹkan tí màá ń pè ẹ́ nìyẹn.
Yeah.
Okay, Daddy is going out. Hmm? Don't say, ah. It's a business meeting. Not planned.
Meeting more important than your daughter.
No, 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 no. Nothing in this world, in this wide world is important than my daughter, than my princess. Huh? I know I promised you this weekend, but next weekend is another time. No failure.
Okay.
I love you.
I love you too. Bye bye.
Bye bye. See you soon. My love.
Okay, babe.
See you soon.
Take care of yourself, okay?
I love you.
I love you too. Wo, Kẹ́mi, ìwọ padà sídìí nǹkan tó ń ṣe, máa bá ṣe irun ẹ̀ fúnra mi. Princess, oya come. Má bọ̀ kí olórí bá ọmọ ọba ṣe irun. Olórí á ṣáà lè bá ọmọ ọba ṣe irun, àbí? Ẹhẹ́n.
Michael.
Sir, ọ̀gá.
Báwo?
Sir, ẹ rà sir.
Báwo?
Fine, sir.
Jídé ń bọ̀ níbà.
Okay, sir.
Mú kí mọ́tò yìí fún un.
Okay, sir.
Sọ pé kó gbé lọ́dọ̀ Kúnlé.
Okay, sir.
Pé kó lọ ṣe nǹkan tí mo ní kó ṣe.
No problem, sir. No problem, sir.
Ṣí gate yẹn fún mi.
Okay, sir.
Sọ fún kókó má pọ̀ kó tó gbé mọ́tò mi padà sílé o.
Okay, sir. I will tell you.
Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń ríran o. Káyé má fọ́ gíláàsì, káyé má fọ́ gíláàsì mi, káyé má fọ́ gíláàsì mi o.
It's okay. Let me sing my own for you.
Really? You want to sing for mommy? It's fine. You can sing for mommy, but on one condition. Ìgbà tèmi fẹ́ kọrin fún ẹ, Yorùbá ni mo fi kọ́. So orin Yorùbá ló máa kọ fún mi because I won't allow you to cheat me. Is that okay by you?
Yeah.
All right, let's go.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọ̀n mi fọ́dún 3. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà.
Oh my God.
Thank you, my darling princess.
You're welcome.
Mi mọ̀ pé lè kọ́ orin báyìí o.
Mommy, I love you.
And I love you too, my darling. You know I can't do without you. You are all I have.
Oyin mi ò ní kan o, ẹ̀rín mi kò ní dẹ́kun o.
Báwo? Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣórí gbogbo delivery tá a fẹ́ send sí local places lọ send ẹ̀. Ṣó ti gbogbo local order ta ní, ẹ make sure pé ṣe gbogbo delivery yẹn lénìí fún ti week yìí o. Mi ò fẹ́ leftover kankan lọ́la. All right.
Madam, ẹ ní àlejò ni, wọ́n ní àwọn fẹ́ wá fún consultation.
And who is that?
Orúkọ wọn jẹ́ Basirat, but báwo mo ṣe lè ṣàjùwé fún wọn tẹ́lẹ̀, understand tẹ́lẹ̀ wọn.
Kí ló dé tí wọ́n ṣe book online? You should know better now.
Mo explain everything fún wọn, but wọ́n ní because wọ́n ti wá pọ̀ lọ́rẹ̀ wọn rí.
Okay.
So wọ́n náà fẹ́ rí madam, reason yẹn tí sọ fún
Ṣé customer wà dáadáa ni?
Ọ̀rẹ́ wọn ló mú wọn wá, so àwọn náà wá wá fún consultation.
Okay, máa yọjú sí.
Okay, ma.
All right. But next time, you know the protocol, you know the procedure.
Yes, ma'am.
All right. Má jẹ́ kó repeat ara ẹ̀ mọ́.
All right, ma.
I will join her soon.
Ó ti dùn yìí, mo ní kó máa dùn lọ.
Yeah. Hello? Yeah, I'm fine. Thank you. Ah, ẹ má worry. Ṣẹ́rí, mo ṣe bọ́ ọmọọṣẹ́ mi sọ̀rọ̀ tán gan sí ni. Mo ti ní gbogbo local delivery tá a ní fún week yìí, kó make sure pé wọ́n send every package out ní èní yìí. Ṣó ti yé? So ọ̀la lágbára Ọlọ́run, a máa ship out gbogbo international order wa. Of course, ẹnì kan wá pick wọn. By 6 p.m. everything máa ti ready. Yeah. All right. Of course, ó máa wà ńbẹ̀, ó máa wà ńbẹ̀. Ẹnì kan chill. Ó máa wà ńbẹ̀. All right, yeah. Okay. Bye later. Bíbá tí yẹn tí wọ́n ní láti refill ibi báyìí. That means I ní láti refill gbogbo bí. Okay. Oh, Basira. Ah, okay.
Ọmọ ń tà yẹn.
Babe.
Yes, love.
I saw your wife today.
Where?
At her store. But ah, ìyàwó ẹ̀yẹn fine gan. Mo ṣe wá mọ reason tó ṣe fẹ́ ni. She's so beautiful.
Thank you. Because I don't know what the compliment is all about. Àyà mi kọ́kọ́ jáǹgbà tó ní "I saw your wife." Because ẹni tó ń wò yẹn ò ń jáde.
Okay, babe, ṣé mo ti wá ń ro nǹkan kan?
What's that?
Mo rò pé what if tí n bá di makeup artist ìyàwó ẹ̀? You know, I like her. You know she's famous, so I want to be close to her.
Why?
Because of my help brand me.
See, that lady you're saying likes her circle very small. She's picky.
She's picky. Okay, I'm gonna upgrade. Ó máa help èmi náà ni because màá lè level up. All you need to do for me is to help me get close to her. Ló bá tán.
Babe. And you think that is possible?
Why is it not possible?
Because I feel it is not necessary.
It is necessary. It is. Àbí ṣé o lè ṣe fún mi ni? Ìwọ ló wà nínú ilé náà, so máa easy fún ẹ láti link wa up.
I'll think about it.
Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe.
Yeah.
Láyé Ṣínà Peter, ṣàbẹ̀là wọlé náà Peter. Ọmọ ológo wọlé pẹ̀lú Bentley, rọra tẹ jẹ́jẹ́ máa gently. Gbé Bukitọ́lá ní pẹ̀lú Becky, oríyá mi jẹ́ mọ́ lọ lébi tí Messi. Shorty, oh yeah, wanna Shakira, the way you dey want my Shakira. Baby, I wanna spend my dollar. Baby, I wanna turn you to my lover, lover. Shorty to buy like Rihanna. I got a big thing anaconda. Too much magic, she no better. I gonna spend you my dollar. Night, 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 now we ballin' tonight.
What was that for?
Tàkọ́kọ́ mélòó wà náà? Kí ni problem ẹ?
Ọ̀rẹ́ ò yé mi.
Ìjọ́ wo ló dà báyìí? Like, kí ló ṣe é?
Wait. Jọ̀ọ́, báwo ni ọ̀rọ̀ life mi? My own personal life, báwo ló ṣe affect ẹ? Because òde tí o gba sìgá lọ́wọ́ mi bíi pé I don't get.
Báwo lọ̀rọ̀ life tiẹ̀ ṣe affect mi?
Yes. You know, mo jí láàárọ̀ yìí. Mo jí pẹ̀lú good mood. Mo dẹ̀ okay, jẹ́ n be happy. Mo dẹ̀ rọra wà lábẹ́ òrùlé mi in my house, my domot. Mo dẹ̀ rọra be happy bí báyìí. O tún ní problem pẹ̀lú yẹn. Jọ́ látijọ́ tó ti ń bá mi ṣọ̀rẹ́, ọjọ́ wo ló ń lọ lójú títí tó sọ fún mi pé Bàsírà ọ̀rẹ́ rẹ o, ó jábọ́ sínú gọ́tà ọmọ tí yóò, àbọ̀ sọ fún mi pé mo jí nǹkan rí ni. Inú ilé mi ni mo wà, man. So please.
You are becoming someone else. Basira, o ti ń di èèyàn tí mi mọ̀ mọ́. Wọ́n bó ṣe ń pariwo tó ń fi ariwo disturb àdúgbò. Basira, oníṣẹ́ gidi lọ́wọ́. Èmi gan tí mi ní qualifications tó tó tiẹ̀, mò ń jáde láàárọ̀, mò ń dé lálẹ́. Basira, for few weeks, ó kúrò nílé yìí.
See, what works for you might not work for me.
Really?
Yes, really. Really. Jọ tínú tí wọ́n bá ń dùn, wọ́n bó bá ewu ẹ ló lè ṣe kínú ẹ máa dùn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Inú tèmi ń dùn, bó bá ewu mi ni máa ṣe tínú máa dùn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abeg, leave me alone. Ah, ó lè sọ̀rọ̀ bí ìyá mi, wọ́n ló bí mi ni.
Because I am your friend. Anybody ò bá lè bá ẹ sòtọ̀rọ̀, má bá ẹ sòtọ̀rọ̀.
What's your problem now?
Thank God. If you light that now, I am going to slap you. You are my friend and I can do whatever I want with you. If you light it, I will slap you. What is your problem? Látijọ́ tó mo ti wà nínú ilé yìí, tó ti mọ̀ mí nínú ilé yìí, ìjọ́ wo lórí tínú mi dùn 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 dùn, tí mo wá lọ gbé ọtí, tí mo lọ gbé sìgá, tí mo like, tí mo ń ṣe rádaràda? Bàṣírà, òun ṣe bálabàla, kí ló ṣe é? Kí ni ìṣòro ẹ̀ náà?
Be like say this girl don touch my mama o. Ṣé o ti di mọ́mì mi ni? No, ṣé o ti di mọ́ gbogbo ń sọ̀rọ̀ bí ìyá tó bí mi lọ́mọ?
Sí, mo nífẹ̀ẹ́ ni mo ní kó má jóná mọ́lé o. Tó bá jóná mọ́lé, my friend, kò sí nǹkan tó máa fẹ́ rú ẹ ṣe o.
Jọ ṣebí mi ni, ṣebí na me.
Sórí gbogbo nǹkan tó mú yìí, you keep saying na me get myself. Of course, ìwọ ló lára ẹ̀. Ṣé gbogbo nǹkan tó mú yìí, ó máa bà kidney ẹ jẹ́, ó máa bà liver ẹ jẹ́, and I am not going to be the one that will post you on any social media.
Abeg, leave me alone. Ah, na my kidney, na my liver, na my bone, na my blood now. Leave me alone, fi mí lẹ̀.
Apá mi ò ká ẹ mọ́. Àwọn tó yẹ kó dá sọ̀rọ̀ èmi àti ẹ̀, wọ́n máa dá sí.
Àwọn wo ló fẹ́ gbọ́ sí?
Apá mi ò ká ẹ mọ́.
Àwọn wo ló fẹ́ gbọ́ sí?
Aláyé kúrò, má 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 la.
Má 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 lọ́jọ́.
It's okay.
Bóyá sọ̀rọ̀ bí ìyá tó bí mi lọ, ìyá mi kò bá mi sọ̀rọ̀ tó. You alright?
Ẹ mọ́ gbé mi lọ o, mo ní pé bẹ́ẹ̀ bá dágbọ́n, ẹ dákun ẹ mọ́ dá mi bẹ́ẹ̀ lódò, ẹ mọ́ gbé mi lọ o.
Oh, hello.
Ẹ káàbọ̀.
Hi, darling.
Hey, baby.
How are you? I miss you.
Miss you too. Why are you late again?
Yeah. How are you?
I'm good, but why are you late today again?
Ah, Ìfẹ́, workload ẹnu ọjọ́ mẹ́ta yìí pọ̀ gan. Àwọn other days tí mò ń tètè dé yẹn, mò ń sá ni o. But these days, kò síbi tí mo fẹ́ sá sí mọ́.
Ṣé o ò feel pé kó slow down there? Because stress yìí ti ń pọ̀ jù.
Ah, slow down kẹ̀. A gbọ́dọ̀ ṣiṣẹ́. Bó ṣe wà yìí nísìnyí, tí n bá sọ fún ẹ pé ìyàwó mi ò bá mi ṣe 15 million sí account mi, ṣe máa ṣe?
Ah ah. Of course you know your wife is capable. What are you saying?
Ṣe baby.
Don't give me that. À ń bá ẹ sọ̀rọ̀ health ẹ̀, ò ń sọ̀rọ̀ owó.
Ó mọ̀ pé wọ́n ní gbàgbọ́ láì ṣiṣẹ́, òkú ni.
That's true.
Ṣé you get?
That's
We need to work, but I would listen to your advice. I will slow it down and kò kí ń wé mi náà kí n stress ara mi náà ìgbà tí mi ń ṣe nice tea. Ah.
Jackie tiẹ̀ nìyẹn tí ra fi yẹn sílẹ̀. But your family needs you as well.
I know, I know, babe, but ẹ jẹ́ á ṣiṣẹ́ ká lè rówó náà. As a matter of fact, ṣé orí ìwọ gangan fúnra rẹ̀ ni mo fẹ́ kí owó mi kó máa hàn lára ẹ̀.
There you go again. Sórí ìwọ, wọn lè rí ibi kankan ká ẹ mọ́.
Ẹ fèmí lẹ̀, ẹ jẹ́ kí n máa ṣiṣẹ́. Ẹ Bíbélì náà ti sọ pé àwa la máa ṣiṣẹ́, ẹ̀yin lẹ máa jẹ gbádùn.
Èmi máa ṣiṣẹ́ o, but kò ń ṣe pé bí a kì máa overwork ara mi bí títí ẹ báyìí.
You are even trying, you are even trying. You know, I've been telling you for the past 3 days, I want you to relax. Sórí skin ẹ tó fi kò ń glow yìí, kò glow tó lọ́dọ̀ tèmi. See, sórí event àwọn ọ̀rẹ́ mi yẹn, mo fẹ́ kó débẹ̀ kọ́ wò pé ta lẹni tó ń bọ̀ yìí, kọ́ wá ní "Ah, ìyàwó Ayọ̀ ni, ìyàwó AY ló ń bọ̀ yìí." That is where I want them to see you.
What are you even talking about?
I am talking about your beauty. I want you to be beautiful to that event.
Am I not beautiful enough?
I want you to be more elegant.
Besides, you know who your wife is.
Definitely.
A whole Love Yet Beauty World CEO.
Hey,
Am I not beautiful enough?
Ìwọ ló kúkọ tó sign mi. Mo ní kó jẹ́ kí wọ́n á máa model fún ẹ.
Mi fẹ́, ìfọkọ mi tajà.
Hey, Love Beauty World. Ìyàwó Ayọ̀ ni.
Ìyàwó Ayọ̀.
Ìyàwó Ayọ̀ ni.
You know I always look good.
Do you know I want to suggest one makeup artist for you? Ó good gan ni o.
Ṣé ó máa wá good to makeup artist?
Eh? What are you saying? Ṣorí èèyàn méjì ló good nínú makeup tí mo mọ̀. Ṣorí ọkùnrin tó bá ń ṣe makeup, orí ọkùnrin mélòó mélòó àwọn tó máa ń wá sínú store ẹ̀, orí bóyá máa ń ṣe yẹn. Tí nǹkan ti ṣe wọ́n yẹn, wọ́n máa ń good extraordinary. Àti obìnrin tó bá ti máa rí, wọ́n máa ń good gan fún makeup.
Ẹ gbà mí, kí lọkọ mi mú tako tó dé? Ó ṣàkàn sọ gbogbo ẹ̀, ó ń jọ gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn.
I want you to change. Bí
Ó mọ̀ pé makeup artist mi good now. She's perfect for me.
Kí ló wá fìpá kọ̀ lè upgrade, a lè change. Makeup náà ni because wo kọ́ ṣe makeup fún arúgbó ọjọ́, ó máa jọ sisi, so ni mo ṣe ń feel pé makeup nìkan tá a need. I want you to be elegant. I want people to see you and tó bá possible gan kọ́ súnmọ́ ẹ kó máa sọ fún ẹ pé ṣé ń bẹ́ ni ah.
Kan sọ mi like kan ask ìyàwó ẹ̀ out.
Ẹ nà ó.
Oh, serious.
Wọ́n ló máa sọ fún ẹ pé ah, ẹ mọ ọkọ mi AY.
Ọkọ mi ti mú nǹkan. You don't need to tell me. Ó ti mú nǹkan kó tó dé.
Mo jẹ tẹ́tẹ́ mi. You know, each time I see you, I always feel like I'm on top of the world.
But báwo ni wọ́n ṣe mọ̀ pé ẹni tí o fẹ́ introduce mi yìí kò tí ì lọ́kọ ńlé?
Irọ́ o, ẹ má joyè police station. Mo sọ wípé ìsáìdá ọkùnrin tó bá ń ṣe makeup àbóbìnrin tí ó bá tí lọ́kọ ńlé mi ì mọ̀ anybody. Mo kàn ń wò pé ẹni tó lè good nìyẹn.
Ẹni tó tí wọ́n fẹ́ introduce mi yìí sìn, tó bá wá get contact ẹ̀ tán, tó bá wá lọ́kọ ńlé ńkọ́?
Ah, tó bá lọ́kọ ńlé, à nílò. À lè lò.
Mi ò gbọ́ yẹn rí o.
Because kò lè good. Kò lè good now. Ṣé àbí ká pọkùnrin?
No, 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 mi fọkùnrin.
Mi èmi gan tiẹ̀ lè fẹ́ wọn. Torí ètò pọ̀ nù wọn, wọ́n á wọnú compound mi tán nìsín, wọ́n á fa trolley, wọ́n á máa ṣe báyìí, wọ́n á tún lu mú. Irọ́ ó pè ká lóbìnrin.
You are not serious.
I am serious.
Gbà tó dé láti ibi iṣẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ makeup ló fi sẹ́nu.
Because you are my world, you are my life, you are my everything, and that is what I want. I want you to be elegant, I want you to be fine, I want you to be beautiful.
It's okay. As your lordship pleases.
Thank you.
Tó bá fẹ́ ni màá bẹ́ẹ̀ fẹ́.
Ẹ àti sọ́ọ̀tì yẹn, where is my princess?
Oh, she's sleeping.
Láyé láyé. Eh, Ayọ̀ ọmọ Ayọ̀, láyé láyé, mo lè fi lé daddy mi tálẹ́ láì.
Ó ti ká mi already.
Where is my daughter?
Ó wà ní kitchen pẹ̀lú Kẹ́mi.
Oh.
What's that? Oh, sorry, babe.
Ojú bàbá yín nìyẹn o, kọ́ relé lọ nìyẹn o.
Ojú ọkọ tèmi ò lọlé, wọ́n ló mọ̀. Torí èmi ò mọ̀ kan tó jẹ léni kó tó máa bọ̀. Jẹ́ enjoy in one kitchen kí dinner lè tètè ready. Okay, babe. Love you.
Mo ní ilé aláyọ̀ ní kò sóhun kankan tí ó yà wá. Kó dùn kó pọ̀ kó pẹ́. Kó dùn kó pọ̀ kó pẹ́. Kó
Ṣiṣẹ́ lé lórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti bọ́ sí. I'm so happy. I'm so happy. I'm so happy. I'm happy. Ọ̀rẹ́ mi, bá mi yọ̀.
Mo jẹ sọ o. Ah, ayé le o. Ìkà lọ́mọ èèyàn o.
Kí ló ṣe?
Mo jẹ sọ. Ẹ ó máa sí nǹkan kan, ọ̀rẹ́ mi. Ó mọ̀ pé tó bá sọ fún wèrè pé ó ti ń ya wèrè, á ní kò sí nǹkan kan tó ṣe o. Má worry, mo máa wọ́n tí máa pè ṣùgbọ́n. Pẹ̀lẹ́ o.
Be like say this girl dey mad. But yes! Yes, this is what I'm talking about.
Láyọ̀ mi ò ní bàjẹ́ o. Orí mi ò ní kan o. Ẹ̀rín mi kò ní dẹ́kun o.
Wow. I love your work. You are very good.
Thank you so much, ma.
You're welcome.
Thank you, ma. Ẹ̀yin náà, you're so pretty.
Really?
You're pleasant, you're peaceful. Bí màá ṣe ń wò yín lọ́ọ̀kan kí n tó súnmọ́ yín, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ ṣe rí. You know, you are the kind of woman I wish to become.
Wow. That's so sweet of you.
Thank you, ma.
Oh my God. Many women don't support each other anymore.
I know, right?
You're so kind.
Thank you, ma.
Bless you.
Bless you too, ma. Ṣé ẹ rí, tẹ́ bá dé event tẹ́ ń lọ yẹn, wọ́n máa máa wò yín ni. Everybody máa máa wò yín pé ta lẹ́ni yìí? Who is this pretty woman? Who is this? Ẹ mọ̀ pé fine tẹ́lẹ̀. Makeup mi tó ti wá enhance beauty yẹn mọ́.
Thank you.
Yes, ma.
I really love your work.
Yeah. Hello, ma. Ẹ ra ma. Yeah, mo ní kí n tiẹ̀ béèrè ní pé ìgbà tẹ́ dẹ̀ dé party yẹn, ṣé wọ́n compliment look yín dáadáa, especially the makeup. You're welcome, ma. Oh my God, I told you. Mo sọ fún yín pé tí n bá ṣe ojú yín, tí n bá make yín up tán, àwọn ìyàwó president, àwọn ìyàwó governors, wọ́n máa máa béèrè pé ta ló ṣojú yín. You know, mo sọ fún yín náà. Ẹ wá mọ nǹkan mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ṣé ti rí?
Hey, baby.
Tẹ́ bá hold on, hold on. Ṣé rí, ẹ kàn jẹ́ kí n tètè máa mọ̀ ahead tẹ́ bá ti need makeup so that màá lè wà, no, màá lè wà ṣe. Ẹ má kẹ́ lómi fọwọ́ kun ju yín mọ́ o, because ẹ lè lower standard yín. Standard tẹ́mi ti place síbẹ̀. All right. All right, ma, ó dàbọ̀ ma. Bye, ma. Ah, ọ̀rẹ́.
Ń bọ́ lọ́dà.
Oh, I'm going out.
You going out?
Yes.
Babe, o lè go out. Ó níbi ìtajọ fẹ́ lọ lé ní now.
Oh, I forgot. Mo ti gbàgbé. Ah, ìwọ náà kò kù náà. Ó yẹ kó máa rán mi létí, rán mi létí all the time. Bó ṣe sọ yẹn, ó mọ̀ pé mo ní nǹkan tó pọ̀ tí mò ń ro lórí mi. Bó ṣe sọ yẹn báyìí, ó ti delete èyí tí wọ́n bá mi sọ yẹn kúrò lórí mi. You know what? A máa lọ lọ́jọ́ mi.
No, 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 you can't do that. We have to go to the, a ní láti lọ lé ni.
What are you saying? Ó wọlé orí mi now. I'm all dressed to go somewhere. Tó yàtọ̀ sí tí wọ́n ń sọ yẹn. Okay? A máa lọ later, like I said. So you were supposed to remind me.
Babe.
Yeah, baby. I'll see you later, okay?
Babe.
O lè dáná lẹ̀ náà ṣá. Bye.
Babe. Okay.
Are you good? Come on.
Eh? Is it not you?
Daddy's girl. Basira?
Yes, ma.
Kí ló ṣẹlẹ̀? Oh, join wa ni. You are part of the family already now. Má bọ̀.
Actually, ó wù mí kí n join yín, but mo ń fast. Mo ń go through some fit farm protocol. So, òun ni ò lè jẹ́ kí n jẹun for now. Mo fẹ́ lose weight in the right places.
Are you not okay like this?
I know, ma, but I want to be more okay.
Mommy, she wants to be over okay, you get it?
Shut your mouth.
Okay, sorry, sorry.
Don't mind her.
Yes, ma. Then, ma,
Smoothie tí mo bá yín sọ̀rọ̀ nípa ẹ̀, tí mo ní tẹ́ bá mu, skin yín máa pop. Téèyàn pupa ni mo gbé wá, then ó máa ń help fún flat tummy. Tẹ́ bá mu báyìí, ikùn yín máa lọlẹ̀ mọ́. You know, skin yín tó ń glow yìí, ó tún máa glow sí i. So mo ti bá yín gbé wá.
Oh, ó ti wà níbí already?
Yes, ma.
Eh, lọ gbé wá.
Okay, I'm coming. Ma.
Báwo ló ṣe wá rí báyìí?
Àwọn èròjà tí mo ṣe sínú ẹ̀ ló jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Yes, ma.
Okay.
Do you like it?
Ó taste great.
I told you.
Honestly.
Mommy, me too, I want smoothie.
No, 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 no. It's not for baby.
Ah ah, ṣebí smoothie now.
Ó nice gan ni o.
I told you, ma.
Wow. You know, Sherry, gbogbo àwọn kinní lèmi náà máa ṣe tẹ́lẹ̀ kí n tó bí Ayọ̀míkún, ṣùgbọ́n nísìnyí wo mi ní time. But ṣó wà okay bó ṣe ń mú pẹ̀lú mi?
Yeah. Kò sí, kò ó wà okay, ma.
Really?
Bẹ́ẹ̀ni, ma.
You can do it in large quantity.
Of course, sir. Yes, sir.
Baby, it will be good for you.
Really? Okay, thank you.
So ẹ jẹ́ kí mi lọ jókòó padà sílẹ̀.
Thank you.
You're welcome, ma.
But eléyìí tó wá sílé wa tó wá ní òun fast, òun ṣe fit farm kankan, kò make sense, honestly.
Ẹ wo, ẹ
Ó yẹ kó feel at home ní now.
Ẹ má bínú, mi ò ṣàlejò mọ́.
All right. Anything tó bá ṣáà need, béèrè lọ́wọ́ Kẹ́mi. Ṣó ti gbọ́?
Okay, ma.
Sweetheart, honestly, mi ì mọ reason tó fi wá sùn síbí báyìí lẹ́nu. Because event tí mò ń lọ ó sì di 10 kí n tó lè get ready fún.
Ẹ̀yin lẹ́jọ́ mọ́ yìí.
Basira, O gbọ́ nǹkan tí mò ń sọ ni.
Ma?
Mo ní mi ò mọ reason tó fi insist pé ó fẹ́ wá sùn síbí báyìí lálẹ́ because event tí mo ṣe ń lọ lọ́la, 10 a.m. ni mo ṣì máa tó get ready fún.
Ah, kẹ́rẹ́ máa wò, mi ò fẹ́ disappoint yín ni o. Mi ò fẹ́ disappoint yín, mo fẹ́ kí n tẹ ká jí sí i. You know, traffic yẹn lè fẹ́ mú mi disappoint.
I understand, traffic, òótọ́ ló sọ. Kò sí problem.
Yes, ma.
Just feel at home.
Yes, ma. Thank you, ma.
Ẹ̀rín mi kò ní dẹ́kun o.
Babe, ṣe máa test ẹ̀. You want what? It's not for a baby like you.
Ẹ dákun, ẹ mọ́ ta mi bẹ́ẹ̀ dodo. Ẹ mọ́ gbé mi lọ o. Mo ní pé bẹ́ẹ̀ bá dágbọ́n. Ẹ dákun, ẹ mọ́ ta mi.
Babe, babe, are you okay? You need water. Let me get you water.
No, no.
Are you sure you're fine?
It will pass, Don't worry.
Calm down. Pẹ̀lẹ́.
It will pass, don't worry. Seems I have heartburn.
Heartburn.
Yes, baby.
Pẹ̀lẹ́. Sorry, sorry, sorry. Calm down. Relax. Relax. Pẹ̀lẹ́.
Thank you.
No, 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 no. Babe. Babe, babe, babe. Kẹ́mi! Blood.
Blood.
Jẹ́ ká máa lọ sí hospital. Jẹ́ ká máa lọ sí hospital. Let's go to the hospital. Let's go. Jọ̀ọ́, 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 oya manage it, jọ̀ọ́. Please. Please. Please, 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 sorry, sorry, sorry.
Babe. Lord.
Sorry, sorry. Let's go.
Lord.
Mo kú. Mo kú. Ṣé stress lè fà?
Of course, yes. Stress ni. But ṣebí Mummy Ayọ̀ ní àwọn staff tó pọ̀ ní store now. And ó dẹ̀ tún láwọn workers nílé. Why tó fi ń stress ara wọn to this extent?
Wo doctor, tó bá gbọ́ jàkí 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 jàkí, ìyàwó mi lọ́kùnrin kì. Bó ṣe wà lórí sick bed yìí, tó bá rí call customer, ó lè dìde kó náà lọ sọ́fíìsì.
Ah, she doesn't need that o.
Ó tiẹ̀ ti wá ṣe bó. Tí n bá ti gbọ́ lẹ́nu ẹ̀ pé ó wà òkè, òun fúnra rẹ̀ mọ̀ pé mi ní jẹ́ kó step out.
Oh, ó better.
Ó better. Ẹ má jẹ́ kí wọ́n lọ sí anywhere, but it's gonna be fine. She'll be fine. And mo kàn need like to take àwọn, màá take blood sample wọn, so màá lè run àwọn test kankan. Yeah, màá sáré mú nǹkan ní mọ́tò nsìn.
Okay, are you doing that now?
Yeah, now.
Okay, thank you.
Láyọ̀ mi ò ní bàjẹ́ o.
Sorry,
Oyin mi ò ní kan
Nǹkan tí màá sọ nìyẹn, wọ́n fẹ́ ṣe make up on shop ẹ̀, wọ́n fẹ́ ra beauty care, wọ́n fẹ́ ṣe kinní kan, gbogbo ẹ̀.
Kò ní dẹ́kun.
Àǹtí Kẹ́mi, àní k'Ọlọ́run tètè fún mọ́mì lálàáfíà.
Àmín, fọkàn balẹ̀, kò sí kankan tó ṣe mọ́mì.
Irọ́ lẹ̀ ń pa. Kí ni dókítà wá ń ṣe pẹ̀lú wọn tí ara wọn bá ti yá?
Òótọ́ ló sọ, torí pé ẹni bá wádìí ọ̀rọ̀, ó fẹ́ díẹ̀ gbọ́ ni.
Nítorí àbẹ̀rẹ̀ ọ̀nà ò kí ń ṣìnà.
Ayọ̀míkún ọmọ Yorùbá. Níjọ́ míì tó bá fẹ́ pa òwe níwájú àgbàlagbà, wàá parí ẹ̀ pẹ̀lú
Kó tó ṣe bí òwe.
Ó tún mọ̀ yẹn náà. Orí mi ń wú, inú mi sì ń dùn pé tí mo ṣe ń kọ́ ẹ, bẹ́ẹ̀ náà ló ń mọ̀. Torí mo mọ̀ pé àwọn olùkọ́ iléèwé yín, wọn ò lè kọ́ ní Yorùbá láéláé, òyìnbó ní kúrà.
Ó yá, ó dáa, ẹ dáhùn sí ìbéèrè mi.
Oríṣiríṣi nǹkan lè fà kí dókítà máa wá sílé wá tọ́jú madam. Bí wọ́n kàn fẹ́ ṣe àyẹ̀wò ráńpẹ́ tí wọ́n fẹ́ lọ sí ilé ìwòsàn, bóyá torí ẹ̀ ni wọ́n fi ní kí dókítà wá bá wọn nílé. Nǹkan tí mo mọ̀ pé dúró, àbí kí obìnrin kó fẹ́ra kù, kó dẹ̀ máa mọ̀, kó máa ṣiṣẹ́ kárakára. Ó ṣáà mọ̀ pé màdámù wọ́n máa ń ṣiṣẹ́ bí ọkùnrin ni, ó lè fà á tí dókítà fi wá ń tọ́jú wọn ní ilé bíbá yìí.
Ẹni pé fẹ́ra kù.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn túmọ̀ sí mọ́ìmí ti lóyún, wọ́n fẹ́ bímọ lé mi.
Bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà, wàá tó gba àbúrò tó máa máa pè ní àǹtí Ayọ̀míkún. A máa wá di mẹ́ta nínú ilé yìí. Àbí ṣé o fẹ́ràn ẹ̀ ni?
Fẹ́ra kù.
Ayọ̀míkún. Ayọ̀míkún. Ṣé kìí ṣe pé mo ti wá ṣe ọ̀rọ̀ sọ báyìí àbí mo ti sọ̀rọ̀ jù? Ẹ̀ẹ́, arábìnrin pẹ̀lú gbogbo àràmàǹdẹ̀ tó máa ń jó pọ̀ yìí, kó tiẹ̀ fún mi náà ń bẹ́ẹ̀ kára tèmi náà máa jọ̀lọ̀ bí ara ọ̀gá. Àbí èmi gbọ́dọ̀, mo gbọ́dọ̀ lò ó. Èmi gan fẹ́ jọ̀lọ̀, kára tèmi gan jọ̀lọ̀ bí ara ọ̀gá. Àbí òun náà dẹ̀ bá dò. Ọmọ dúdú arẹwà kóró sin. Ẹ dúró náà. Àbí kí n lọ wo nǹkan tó ń jọ̀pọ̀ ni, kémi náà lè lò fúnra mi. Ara mi gbọ́dọ̀ jọ̀lọ̀. Ẹ kí n lọ náà. Àwọ̀ tèmi gbọ́dọ̀ jọ̀lọ̀.
Wá o, wá bójú àánú rẹ̀ wò mí. Wá o, wá o, wá o, Èdùmàrè. Wá o,
Àwọ̀ mi gbọ́dọ̀ jọ̀lọ̀ nílé ọ̀gá yìí o. Basira, Basira.
Basira.
Ma, ṣára yín ti balẹ̀ mọ́?
Yeah, I'm getting better.
Ọ̀, a dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fọ́lọ́run.
Ó ṣé, ó ṣé, mo dúpẹ́.
Ẹ káàbọ̀.
Ọlọ́run ò kúkú ní gbàgbé ìwọ náà.
Ẹ̀hẹ́, àwọn ní supplements tí mo bá yín sọ the last time.
Really?
Ṣé kí n bá yín mú wá tí mo bá ti fẹ́ wá?
Yeah, I know beetroot, of course. As a skincare vendor, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo mọ̀.
Okay, okay ma.
Kò kàn sí time náà ni.
Ó dà, tí bá ti bọ̀ ma.
Yes, sure, why not? You can bring it. Ah, ṣebí kí ẹ náà tún lè fi help ilé mi ni. It's fine, it's fine. It's good for the body.
I understand, I understand.
All right.
Jọ̀ọ́ Basira, mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ẹ́ kan ni. You know I like you. And mo ti mú ẹbí family mi náà already. Jọ̀ọ́, now that I'm a little bit under the weather, mo fẹ́ kó máa wá sọ́dọ̀ wa lóòrèkóòrè. Wo bí ilé nílé ẹ̀, ẹbí kan náà ò jù báyìí lọ. O lè ṣọ̀sẹ̀ kan bí tó bá wùn ẹ́, o lè ṣọjọ́ 3, ọjọ́ 2. Torí Ayọ̀míkún, mo fẹ́yàn tó máa bá mi mójútó. Sórí ọmọ Kẹ́mi yẹn, àwọn òyìnbó wèrè kan ló máa kàn ń bọ́mọ mi sọ. Kò dẹ̀ lè really, you should understand what I'm talking about. Ìwọ̀nba, there is limit to what she can do.
Màá ṣe nǹkan tẹ́ fẹ́, kò sí nǹkan tẹ́ fẹ́ kí n ṣe tí mi lè ṣe fún.
Exactly. Ah, God bless you. Ọlọ́run á bá mi pọ́n ẹ lé. Ṣé èmi náà máa expect ẹ.
Okay.
Yeah. Wo everything, gbogbo nǹkan tó bá túmọ̀, ṣáà bring it, máa kó wọn bọ̀. Bring everything. Mi wo mi lè wait láti máa lọ sí store padà kí n jáde. Kàn wá nulẹ̀, I can't go out. I'm weak.
Madam, abẹ́ ti lóyún.
Oh, oyún bíi ti báwo. Well, all right. Mama expect ẹ ṣe. Yeah, bye. Oh, such a nice girl. Kẹ́mi. Ara kan tá à ń sọ náà ni kò ní gbọ́ bọ̀rọ̀. Kẹ́mi.
Aláyọ̀ ni.
Èmi kò dẹ̀ tẹ̀lé láti school.
Èṣù ọbẹ̀ lọ.
Kẹ́mi.
Mo ní ilé aláyọ̀ ni. Kò sóhun kankan tí ó yà wá. Ó dùn ó pọ̀ ó pẹ́.
Hello, Lara.
Aunty Ayọ̀mídé, báwo lára yín?
I'm fine. Dr. Wahab sọ pé o ò tí send results mi sọ́dọ̀ wọn. Kí ló ṣẹlẹ̀? Please, I would like to know. Mo fẹ́ mọ̀ kí ni result test yẹn.
Oh, nǹkan tí wọ́n send sí wa, there is no traces of poison in the smoothie you bought. And besides, pẹ̀lú gbogbo test ta carry out, kò sí sign pé poison wà nínú system yìí.
There is no sign of poison in my system.
Yes, ma'am.
And smoothie yẹn náà kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Not at all.
Okay, thank you. Èmi náà kàn ní kí n kàn fura ni. Pẹ̀lú sickness mi yìí, I don't understand. Eh? Because the guy has no reason to kill me. Anyway, kò sí problem, go take care. Then má gbàgbé láti forward everything sí Dr. Wahab.
Sure, I will do that.
Thank you. Yeah, bye. Kí ló wá ń ṣe mí báyìí? What kind of stress is this? Báwo ló ṣe máa ní mo stress ara mi and ẹ̀jẹ̀ ń jáde nímú mi àti ẹnu? Irú stress wo nìyẹn? Ọlọ́run máa ṣàánú mi kẹ́.
Gbé ọ̀bẹ gun ọ̀bẹ. No, it's not correct. The one that we have been passing through has been way easier. Gbé ọ̀pẹ gun ọ̀bẹ. No, princess, you can do this. Yeah, let's go.
Gbé ọ̀bọ gun ọ̀pẹ. Yes! I've get it now.
Hi, Rico, how are you?
Fine. You don't like my mommy.
Excuse me. Kí ló sọ sí?
Ajẹ́ ké lánàá, ọmọ kú lénìí. Ta ni ó mọ̀ pé àjẹ́ àná ló pọmọ ẹni?
Hey! Ọlọ́run àgbà mi kẹ́ ẹ̀. Ọlọ́run má jẹ́ ń ṣoore dáràn. Èmi tí mo fi odidi lé mi sílẹ̀ tí mo wá ń tẹ̀kẹ̀ mọ́mí ẹ̀ bíbà. Èmi ni wọ́n ń pe àjẹ́kẹ́ lánàá ọmọkúlẹ̀ mi fún.
Àjẹ́ tó máa pọmọ jẹ, ààrẹ jẹ́ lẹ́nu rẹ̀. Stop pretending and I'll keep saying it. Àtijọ́ tẹ́ ti tẹsẹ̀ wọnú ilé yìí ni mọ́ì mi ti ń ṣe àárẹ̀. Ẹ lọ yẹra yín wò.
Ikú tó fojú gbà ẹni, òwe ló
Let's get back to our lesson.
Ẹ ò rí bàbá ń sọkún, ó yẹ ká mọ ríran. Ó ṣí fìlà lórí ẹni, ó ń tú gèlè lórí ẹni.
Iyo alábàáhùn. Ah, I don't know this one. Give me another one, another one. Iye alábàáhùn kò ju mẹ́ta lọ. I'm getting this one. Gradually, sha. I'll get it. Iye kan alábàáhùn ju mẹ́ta lọ. Thank you, I'm getting it.
Hello, darling.
How are you? Why you don't sound like this?
I'm not just too good. Yes, now. Torí ayọ̀ mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó mọ̀ pé nǹkan tá a ti fi kọ́ ni I miss my daddy, I want to talk to my daddy, I want to talk to my mommy.
No, I understand. I understand.
Nǹkan tó ń pariwo nìyẹn. And mi dẹ̀ fẹ́ kó máa lọ sí hospital yẹn. No, it's not hygienic.
Get it.
Reason tá a ṣe ní kó máa bọ̀ nílé nìyẹn. At least the only difference tó wà níbẹ̀ ni wípé wọ́n ń pè bẹ̀yẹn lọ hospital, wọ́n ń pè bíbá nílé. At least private ward náà, kí ló fi yàtọ̀ sí bedroom ẹ̀?
But if there is any test they want to run for her, call.
Tó bá fẹ́ ṣe test, a máa gbé lọ sí hospital náà.
Okay. So báwo ni wọ́n lè ṣe wá báyìí?
Mi ní parọ́, mi ní parọ́. I'm getting one out.
Sorry, sorry, dear, sorry.
Yes, now. Má sọ fún mi pé kí n má. See, let me tell you, this thing is not kò rọrùn because kò yé mi, irú sickness yìí ò yé mi. Every day, ó kàn worsen sí.
I understand. You just have to be there for her.
Ah, mo ti gbọ́. You know I've not been working for the past one week. Mi ì jáde kúrò nílé láti bí one week.
I know, I know. You know I care about you a lot.
I know, I know, I know, I know you care about me and I care about you too, but tí irú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, it's beyond man's power.
I understand how it is. I know.
And you know me, I'm very soft. Gbogbo kíní ó ti ń fẹ́ sú mi, but kí mo fẹ́ ṣe?
Sùúrùtù ń sùn.
All right then.
Ìjọ̀gbọ̀n ò dá sí ẹ.
I miss you too.
You just have to be strong for me.
Okay, I will. I will be strong, but I pray God help me to be strong, sha.
Ṣàdédé ló gbéra sílẹ̀ tó fọwọ́ ara rẹ̀ fà.
Babe.
Hello, babe.
Hello. Yàṣọ tí ń gbọ́ mi. Ẹhẹ́n. Báwo ni, kí ló ṣẹlẹ̀? Ó kọ̀ lọ láti ìjẹta, ó sọ fún mi pé òun ń bọ̀. Ó ò dẹ̀ padà wálé, ó ò pè mí pò ní wálé. Ṣó wà ókè mi tó wà?
Babe, má bínú, má bínú. Mo ń ṣe nǹkan níbi tí mo wà ní. Nǹkan yẹn kù díẹ̀ kò dùn. Tó bá ti dùn, a máa bọ́ sínú ọlá wo, a máa yọ.
Kí ló ń ṣe, Basira? Kí ló ń ṣe? Kí ló ń ṣe tó lè wálé? Ó ò wálé, ò tún wá pè mí, ò tiẹ̀ sọ anything. Ò carry me along pẹ̀lú gbogbo plans ẹ̀. Kí ló ń ṣe?
Babe, a ní kó má worry sẹ́, gbogbo ẹ máa tó níyànjú. Tó bá ti dùn, gbogbo nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ, má worry.
Ó dáa, mo ti gbọ́. Ìgbà wo ló ń bọ̀ nílé?
Yà mí bá sí.
Hello? Hello? Hello, Basira? Hello, can you hear me? Ah, ah. Oh my God, phone. Ta ló ń jẹ́ èwo ni mọ́ mi ayọ̀? Àbí network jápọ̀ ni? Let me call her back. Ọmọ ọ̀rọ̀ Basira ti sú mi, honestly. I'm going to call her back.
Ìgbà tó wá ń wò mí ńkọ́? Ìgbà tó wá rí i pé mo poison smoothie ẹ̀ ńkọ́? Kí ló fẹ́ ṣe? Oh, so rò pé mi ò mọ̀ pé wọ́n gbé smoothie tèmi ṣe, ó gbé lọ sí lab test. Ìyẹn lẹ máa máa wò, kò sí ẹni tó lè rí ẹyẹ mú. Ẹ lè rí mi mú. Àbí wọ́n ti rí ibi téèyàn kan ti mú afẹ́fẹ́ rí ni? Kò possible. Sórí èyí tó ṣe láyé yìí, ó ti tó. Just drink this and go. Go and rest. Lọ sinmi kó wá fi àyè lẹ̀ fún èmi àti Ayọ̀lá ká enjoy ara wa. You know what I'm saying? Now, open your mouth. Kí ló ń ṣe lè? Kí ni? Ṣí ẹnu ẹ. Open your mouth.
Àǹtí mi kan, kí ló ṣẹlẹ̀?
Ah, madam ni, mo fẹ́ fún wọn ní smoothie yìí kára wọn lè yá. But wọn ò gbà lọ́wọ́ mi. Bóyá bẹ́yìn ṣe wá dé ńsìn, bóyá wọ́n máa gbà lọ́wọ́ yín.
Màdámù, wọ́n ní kí ẹ máa gbẹ́ náà ẹ̀ mú. Báwo yín ṣe fẹ́ yá? Ṣé mọ̀ pé tẹ́ ṣe wàá yìí kò tèmi náà lọ́rùn? Ẹ wo, àǹtí makeup, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́ kẹ́ lè fún wọn ká ganu wọn sí.
Ẹ ṣe Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, rojú.
Màdàmú, tẹ́ bá mú báwa yín ṣe fẹ́ yá kẹ́ fún mi lówó salary mi.
Ẹ rojú, ẹ pẹ̀lẹ́. Ẹ tí yín náà dẹ̀ là ń ṣe mí.
Mommy. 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 Wọ́n máa ń sọ pé abiyamọ ò kí ń gbọ́ ẹkún ọmọ ẹ̀ kó má tají wèrè. Mommy, ẹ gbọ́ ẹkún mi, ẹ gbọ́ mi. Mommy. Mommy.
Jésù.
Mommy.
Jésù.
Auntie Kemi.
Jésù.
Please call my daddy. Ẹ jẹ́ àwa lọ hospital.
Màdámù. Màdámù.
Mommy.
Màdámù. Màdámù.
Mommy.
Màdámù.
Mommy, please wake up. Mommy, please. Don't leave me. Mommy, please. Mommy. Mommy, don't leave me alone. Mommy, please. Mommy. Mommy, please.
Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń ríran o. Káyé má fọ́ gíláàsì, káyé má fọ́ gíláàsì mi, káyé má fọ́ gíláàsì mi o.
Don't leave me alone. I love you so much. Mommy, please. Mommy, Mommy, please. Mommy, see me, I'm calling you. Mommy, please.
Daddy, mo ń gbọ́ yín.
Bíbélì wípé ká wá kájùmọ̀ sọ, ó ní ká rojọ́ wa lòun á dá wa láre. Sórí gbogbo nǹkan tó ń pẹ́ láì tó ń bẹ́ẹ̀ lọ tó ń mú ronú yìí. Ṣó ń gbọ́? Tó o bá kó àròyé tọ̀ Ọlọ́run wá, á gbọ́. Tí o tó bá ti ní nǹkan tó ń rú ẹ lójú, tó mú ẹ tó ń bẹ̀rù yẹn, ìwọ ṣáà ti pè mí. Tó o bá ti pè mí, èmi náà á pè Jésù. Jésù á dẹ̀ dá wa lóhùn. Ṣé o ti gbọ́? Fọkàn ẹ balẹ̀.
Ah, ẹ wo daddy, ó ti sú mi, ó ti sú mi. Ẹ wo ìyàwó ọ̀gá tuntun, ó kàn fìyà jẹ ọmọ ọ̀gá ni. Ẹ wo kódà ebi ó máa ń fi pa ọmọ kékeré ni. Kí tún jàjà ni pé mo tún fẹ́ wọ kíchìn lọ dáná fún, tó ṣe gbé mi ṣépè ló máa máa nà mí. Ó ti sú mi daddy, ó ti sú mi.
Ha! Ó ń febi pa ọmọ ọ̀gá. Ọmọ òkú.
Ah.
Kí wàá ní ọ̀gá tó jẹ́ bàbá ọmọ náà, kí ló wá ṣe sí?
Ah. Kí ni mo fẹ́ sọ sí i? Ṣé ní tó yẹ pé tí ọ̀gá bá ti dé báyìí, níṣe ni ìyàwó ọ̀gá máa ń gbé ọmọ wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ìyẹn gan sef gan, ó tó kọ́gà gan máa believe ọ̀rọ̀ tí bá tiẹ̀ fẹ́ wá sọ fún wọn. Níṣe ló máa ń gbáwájú, ló máa ń gbẹ̀yìn. Ẹ wo daddy, tí bá sọ fún ọ̀gá máa dàbí pé mo fẹ́ dalé wọn rú ni.
Ó dáa, ohun tó ń sọ ni pé ó máa ń ṣojú ṣáájú. Tó bá ti rí bàbá ọmọ, arójú ìyá ṣọmọ lóore. Ẹ ṣùgbọ́n síbẹ̀ náà, ohun tọ́lọ́run ní ká ṣe náà lá padà ṣe. Sórí sùúrù yẹn náà ló máa ní. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run fẹ́ lò ẹ́ láàárín yẹn. Ìbẹ̀rẹ̀ kì í ṣe gẹ́gẹ́ bí òwe tí mo pa lẹ́ẹ̀kan àbí gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ wípé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹ́ tó bá forí ti dópin là ń gbà. Ọlọ́run máa gbà yín là, á gbà yín là, á gbọmọ yẹn là, á gba àbọ̀mọ là. Tó bá pẹ́, tó bá dójú ṣúṣu, fùrọ̀ á padà là. Ṣùgbọ́n tí mo sọ fún ẹ, má gbàgbé. Ìwọ fúnra ẹ máa gbàdúrà, máa béèrè fún àánú, máa gbàdúrà. Ó lè pọ́nmọ yẹn gan kẹjọ máa gbàdúrà. Gbogbo àti pẹ́tẹ́ gbàdúrà, Olúwa dẹ̀ gbọ́. Fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́? Ẹnikẹ́ni tó bá ní Jésù ohun gbogbo ló ní. Tó bá ti rí nǹkan tó rú ẹ lójú tàbí tó yẹ ẹ lẹ́nu tàbí tó bẹ̀ ẹ́ lẹ́rù, ìwọ pè mí, èmi náà dẹ̀ pè Jésù, á dẹ̀ dá wa lóhùn. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́ yín, daddy. Ah. Kí n tó dúró ti ọmọ ọ̀gá. Ah. Ọba rán ni níṣẹ́. Odò ọba kún. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣe má jẹ́. Odò ọba rẹ̀ kò ṣe kọlù. Ah, ìwọ Olúwa o.
John.
Daddy o.
John.
Daddy, daddy.
John, ẹ̀mí ló mọ̀ pé.
Ẹ̀mẹ́ta ni sir.
Tí àríro alóhùn rọmọ. Ẹ̀gbọ́n mi pàápàá ń fi ẹ́ proud pé tó bá rí ẹ báyìí inú ẹ̀ máa ń dùn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó ń bànú jẹ́ tó dẹ̀ pé kò dí mí létí sí. Ìwọ náà wo orúkọ tí mo pè é sí, o dáhùn. Ah, ah. Bó ṣe dáhùn orúkọ yẹn, mo rí pé o fẹ́ràn orúkọ yẹn. Tó bá mọ ìtumọ̀ orúkọ yìí, kódà tí wọ́n bá bomi sí ẹlẹ́nu ibi tí wọ́n bù sí ló máa padà bá. Jòhánù kìíní àti Jòhánù kejì. Jòhánù onítẹ̀bọmi ní bíbí ní àwọn ọ̀run yàn pé kó wá tún ọ̀nà ṣe níwájú Jésù. Jòhánù kejì ó wà nínú àwọn lẹ́yìn Jésù Olùgbàlà. Nínú gbogbo àwọn àpọ́sítù tó kú, òun nìkan, John, Jòhánù ẹnìkan, òun ló fọwọ́ rọrí kú. Máa wo ipò ẹ̀. Ṣé wàá jẹ́ kí ìwọ tó ń bá jorúkọ tó tún wá jọmọ olùṣọ́ àgùntàn, ó mọ̀ pé gbogbo tó ń ṣe yìí, ìwọ náà wúrun orí ẹ̀, o tó fi yarí sétí. Ẹ́ mo tún wá gbọ́ ẹ̀gbọ́n mi tó wá sọ wípé o tún bá wọn mùmú kú mu. Kújẹ́kújẹ́ wo ló máa ṣe bẹ́ẹ̀? Jọ ńgbà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, àwọn àbúrò lẹ́yìn ẹ̀ kí ló fẹ́ kàn ṣe?
Sir, sir, ẹ̀yin náà ò lè gbọ́ látìgbà tí mo ti wà kékeré wípé mo ya ìpátá àbí mo ya ọmọ burúkú rí. Ṣé wàá rí gbogbo eléyìí tó wà lọ́rùn àti tó wà létí, lifestyle ní sir. Káwa gan ba lè bẹ́gbẹ́ pé ni. Ah, so that tó bá ń sọ̀rọ̀ tàwa gan máa lè dúró déédéé. Gbogbo eléyìí lifestyle ní sir, kò ní mí ní. Ṣé rí bóyá wà yìí?
Tí business bá tún fẹ́ bá ṣe bákan, Ọlọ́run jẹ́ ká rí o. A máa ta, a tún máa fi support business. So gbogbo àwọn eléyìí kò ní mí ní dájú o, ẹ̀yin lẹ́ ń take care personal.
John, John, mo gbọ́ gbogbo àlàyé ẹ̀. Pẹ̀lú pẹ̀lú bẹ́ẹ̀, Bíbélì ní ẹgbẹ́ búburú ó máa ń ba ìwà rere jẹ́. Ṣòro ní nǹkan tó gbọ́dọ̀ máa bá nínú agboolé ìgbàgbọ́. Bó ṣe jọ́mọ olùṣọ́ àgùntàn sìn, táwọn kan ń ṣọ́ ẹ̀, aráyé ń wo yín, aráyé ń wo yín gẹ́gẹ́ bí fídíò lóde, wọ́n ń wò wá. Wọ́n á ní ṣòro ọmọ ẹ̀ ni ẹ̀, òun dẹ̀ ni wàásù dùn lẹ́nu ẹ̀, òun ọmọ tiẹ̀ ló ń ṣe bóyá ń ṣe yẹn. Ìwọ náà rọra máa ṣe, rọra máa rìn. Àwọn nǹkan tí ò bá yẹ kọ́mọ onígbàgbọ́ ṣe má ṣe. Tó ti yẹ, mo gbàdúrà fún ẹ, ò ní ṣìṣe o.
Àmín, àmín.
Ò ní jọ ẹni tó ń wá o, orí ò dẹ̀ ní burú o. Ẹ̀gbọ́n mi bí ẹ, orí ẹnu ẹ̀ máa ń dùn, ò ní dọ́mọ ìbànújẹ́.
Àmín. Ẹ daddy, ẹ má ti lọ sàjẹ́ bá yín wá kan.
Ah, má worry, má worry, má worry. Má worry, má worry, má worry.
Ẹ jẹ́ bá yín wá kan, daddy.
Tó bá ta kòkò, màá máa gba nǹkan lọ́wọ́ ẹ̀.
Kíyàn dẹ̀ fún lówó ló tún báyìí. Owó tó lówó náà.
I'm hungry.
Are you okay? Eh? Ṣé mi ni ìyá ẹ̀ ni mo bí ẹni? Ṣé tó pé wá jókòó mi ò lé ẹ̀ dànù kúrò níbí báyìí?
I miss my mommy.
Shut up! Yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀. Ó bá ṣe kíní jù máa rán ẹ lọ sọ́dọ̀ síbi tí mo rán yẹn lọ. Rubbish.
Auntie Kemi, I want to eat.
Ah, ebi ń pẹ́ kẹ̀. Mo ń bọ̀ ẹ́ sáré.
Sórí ẹ̀ ò burú. Tí wọ́n bá ti bí ìyáláyà kọ́rí pọ̀ gbá ìyáláyà ẹ̀dá lọ́wọ́ ní kitchen ẹ̀ kó lọ bóúnjẹ wá. Oúnjẹ tó pèsè síbẹ̀.
Madam, ó lébi ń kùn òun ni, kí sáré bá ṣe nǹkan tó máa sáré jẹ.
So ebi lọ dájú àbíamọ àbí?
Mi ò sọ bẹ́ẹ̀.
Kọ́kọ́ ṣì, kọ́kọ́ ṣì kúrò níbà ìjọ. Hello, babe. I'm good, I'm fine. Wọ́n kọ́ ṣe wà okay, báwo ni iṣẹ́? Ṣé kò sí any problem? Ọmọ ẹ wà, in fact, ah, ó ṣàwọn ọmọ ẹ ṣe máa ń ṣe náà. Ayọ̀ tẹ́tí. Bí kí n fún lóúnjẹ kó lóun ò jẹ, kó ṣáà máa fọwọ́ gún oúnjẹ, bí kó máa, you know.
Sùúrùtù ń sùn.
You know, ọmọ yẹn wo, it is well. Bí mo ṣe ń sọ̀rọ̀ oúnjẹ wà níwájú ẹ̀, but kò jẹ́, lóun l'appetite.
Wàhálà ò súnmọ́ ẹ rárá. Ṣàdédé ló gbéra sílẹ̀ tó fọwọ́ ara rẹ̀ fà wọ́n mọ́ra.
Okay, ó yá bá a sọ̀rọ̀ o.
Hello.
Ìwọ gangan ni rójú.
Ah, wo, Ọlọ́run ọ̀bẹ sọ̀rọ̀ dàpọ̀ ń bínú sí ẹ o.
Tó ń béèrè àìrójú.
Má bẹ̀bẹ̀, má bẹ̀bẹ̀. Sorry, Daddy said sorry. Okay, all right, baby. All right, go take care.
But I want to talk to my daddy.
Àǹtí mi kan pín lẹ́ni tẹ́ fún lóúnjẹ lẹ́ni pọ́n ń ké.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni.
Àbí kí ló dé tó ní kọ́ńjà gbọ́n? Sùúrùtù ń sùn.
Ọlọ́run, mo kéré sí gbogbo nǹkan tójú mi rí. Mommy, you said that a princess does not suffer. A princess does not cry. But I cry every day. Mommy, please. I miss you. Mommy, please hear my voice. I love you so much. Mommy, please. I miss you. Mommy, come back. Mommy. Mommy.
Ayọ̀.
Mommy.
Ayọ̀.
Auntie Kemi, Mommy is not answering me. Tell her to come.
Ó ti tó, Ayọ̀.
Come, Mommy, for me.
Kọ́lá for me.
Ó yá, jẹ́ ká wọlé lọ.
See her. I want to see my mommy. I love her so much.
Ó ti tó, jẹ́ ká lọ.
Kò ní dẹ́kun o.
Màá sùn pẹ̀lú ṣùgbọ́n. Ó ti tó, ó ti tó.
Láyọ̀ mi ò ní bàjẹ́ o. Oyin mi ò ní kan o. Ẹ̀rín mi kò ní dẹ́kun o.
Babe, what happened?
I saw her.
You saw who?
Ayomide.
No, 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 no. That can't be.
No, I saw her. She wants to kill me.
Babe, babe, calm down, calm down, calm down.
I saw her.
Calm down. You can't, you can't, you can't. Oh, lè Ayọ̀mídé now.
Mo rí. I saw her. I saw her. Ayomide wants to kill me.
Calm down, calm down, calm down. Calm down. Àlá lásán, àlá lásán, àlá lásán nìyẹn, babe. Àlá lásán nìyẹn.
I saw her.
Ayọ̀mídé can't kill you, babe.
Ayọ̀mídé fẹ́ pa mí.
Babe, it's just a dream.
No, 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 it's not just a dream. Ayọ̀mídé fẹ́ pa mí.
No, calm down, calm down, calm down, calm down, my love.
Ta ni? Ta ni? Mo ń gbóhùn ẹsẹ̀. Ta nìyẹn? Mo ń gbóhùn ẹsẹ̀. Ta ló ń kanlẹ̀kùn? Ah. Ta ló ń kanlẹ̀kùn níta yìí? Ah, mo ń gbóhùn ẹsẹ̀. Àbí ṣọ̀gá ni? Àbí ìyàwó ọ̀gá? Ah, ta ló ń kanlẹ̀kùn? Kò séèyàn ńbẹ̀. Mo ń gbóhùn ẹsẹ̀. Ẹ̀jẹ̀! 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 Ẹ̀jẹ̀!
No, no, hold on, hold on, babe.
No, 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 Ayọ̀mídé will kill me.
Ayọ̀mídé can't kill you, babe. Jẹ́ ká lọ wo nǹkan tó ṣe Kẹ́mi.
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀. Ah, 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 ẹ̀jẹ̀.
Mommy, don't drink that drink. It is poison. Mommy, don't drink it.
Jésù. Jésù. Jésù.
Mommy, don't drink it. I said don't drink it. It's poison.
Jésù. Jésù mi o.
Mommy, don't drink it.
Jésù. Jésù.
No, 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 Lilo. I need you to protect me.
Okay, you know what? You know what? Let's go together.
No, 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 no. Stay with me. Stay with me. I'm scared.
Jésù. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yóò ti sú mi? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀. Poison. Ṣé mi ò ní pé daddy báyìí?
I'm scared. They will kill me.
Okay, calm down.
I saw her in my dream.
Babe, àlá lásán, àlá lásán nìyẹn. Calm down, calm down, calm down.
I'm scared. I'm so scared.
Let's go, let's go back. Okay, let's go back to sleep.
Ṣàdédé ló ní ká fẹnu ara ẹ̀ pé kọ́. Àmì kí ló dé tó ní kọ́ jàgbọ́n? Sùúrùtù ń sùn,
Daddy, ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan yín, ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan yín.
ìjọ̀gbọ̀n ò ta sí ẹ, wàhálà ò délé ẹ. Ṣe ló dédé fọwọ́ ara ẹ tó ìfà wọ́n mọ́ra. Ìwọ gangan ni rojú tó gbéra nílẹ̀ tó ń bèrè àìrójú.
Daddy, ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan yín.
Nígbà tí.
Ayo, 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 I'm coming. Yes. Tanu. Ah, Daddy. Yes, sir.
Níbo ló sọ pé o ti rẹ́jẹ̀?
Ibi báyìí náà ni ìgbà tí mo máa fi pè yín tí mo máa padà, mi ì rí ń bẹ̀ mọ́.
O ò rí ń bẹ̀ mọ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah. Ọlọ́run, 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 Ọlọ́run ọba iye. Ah! Ọlọ́run ayérayé, àpáta ibi sáàdì, ọba ọ̀kan tó pé méjì. Ẹ̀yin nìkan ni Ọlọ́run, lẹ́yìn kò sí ẹlòmíràn. Gbogbo agbára òkùnkùn nílé rẹ̀ kó máa ṣègbè dànù. Ìmọ̀ òkùnkùn kó ṣègbè. Agbára méje tọ̀run kó bẹ̀ sí jọba. Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, àpáta ibi ìsádi, mo gbé inú ilé rẹ lọ́wọ́. Gbogbo agbára òkùnkùn jẹ́ kó ṣègbè pátápátá, ìmọ̀ òkùnkùn jẹ́ kó ṣègbè. Ah, ah, Ọlọ́run alágbára. Ah, ah. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, àwọn Jákọ́bù kúrò ní àjèjì ènìyàn. Júdà ní bímọ rẹ̀ sẹ́ni ìjọba rẹ̀ kúrò sì ń sá Jọ́dánì nípa sẹ́yìn. Àwọn òkè láwọn fò bí àgbà àtàwọn òkè kéékèèké bí àgùntàn wárìrì. Ìwọ òkùnkùn, ìwọ ẹni ibi, wárìrì nílé níwájú Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run Jákọ́bù. Wárìrì níwájú àwọn ènìyàn rẹ̀, ọba tó dá ayé tó dá ọ̀run. Gbogbo agbára tó ń tà tó rà nulẹ̀ yìí, èyí tó ń ṣe ìdẹ́rùbà, èyí tó ń pa àwọn ẹláyà, Ọlọ́run alágbára sọ̀kalẹ̀. Holy Michael, Holy Michael, Holy Michael, sọ̀kalẹ̀. Agbára kò ṣègbè, ẹ̀mí mọ́ wá sọ̀kalẹ̀ wá jọba. Mo sọ tàṣẹ tàṣẹ gẹ́gẹ́ bí wòlíì tá a rán sí ìdílé yìí. Gbogbo ìmọ̀ òkùnkùn èyí tó dè wọ́n lọ́kàn, èyí tó dè wọ́n láyà, èyí tó kàn wọ́n láyà, ó yẹ máa tẹríba. Gbogbo agbára tẹ́sù lè máa lò, Ọlọ́run májẹ̀mú, pa agbára èṣù, bá ìmọ̀ òkùnkùn jẹ́. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, nítorí pé gbogbo igi lómi tẹríba fún afẹ́fẹ́ lóko. Tẹríba lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí sọ̀kalẹ̀ wá, tẹrí òkùnkùn bá, pàṣẹ èṣù, bá àwọn òkùnkùn jẹ́.
Hey, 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 hey. Àwọn ọlọ́pàá idiot yìí. Ẹ shut up! Ṣé wàá òkè sà? Ṣé mo bí tẹ́ wà ṣá? Ẹ wọ inú ilé onínú ilé wa, ẹ wá sọ tẹríba tẹríba, what's that? Ṣé wàá òkè?
Babe, calm down. Calm down. Ó rí pé èèyàn Ọlọ́run ni wọ́n.
Ah, babe, mi like ẹ. Kí ni nǹkan tó ń sọ yẹn? Kí ló mí kéèyàn lọ́wọ́ ni wọ́n ṣé yàn ṣù mí ni?
I'm not saying that. Báwo ló ṣe wọlé?
Èmi ni mo ṣílẹ̀kùn fún un.
Ìwọ babe, gbogbo máa ń fọ́ land mi. Ó máa ń fọ́ no kí òkè kí ni nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ sìn? No, kí ni nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀? Sí, nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ni pé man yìí láì sọ ha nínú ilé kí wọ́n tó kó sí wọn jáde léwọ̀n dànù sí.
You know what? You need to calm down.
Ókè, ò fẹ́ ṣe kankan, má worry. Bàbá, ṣé ni mo fẹ́ di ojú mi nísìn kí n tó là á tí ẹ bá kó ṣe yín kúrò níbí báyìí.
You better open your eyes or else ojú yẹn kò lè là títí láíláí. Ilé bàbá mi lélẹ̀, mo dẹ̀ ní right àti pàṣẹ. Ẹ jọ̀ọ́, pásítọ̀, ẹ máa gbàdúrà yín.
Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, orí Michael sọ̀kalẹ̀ nígbà ilá ìdàmàsíndàyà.
Àmín Jésù.
Ọlọ́run alágbára, tó àṣírí òkùnkùn yìí, jẹ́ kí ògo farahàn.
Àmín Jésù.
Gbogbo agbára Sàtánì lọ sọ.
Àmín Jésù.
Ẹ wẹ dákẹ́, ẹ dákẹ́.
Agbára tó farati.
Are you okay?
Tó àṣírí ránṣẹ́ yìí.
I did it.
Sọ̀rọ̀.
I did it.
You did what?
I killed her.
Killed who?
Ayola, Ayola, I love you so much. Sorry, Gbogbo ìgbà ló máa ń wù mí kó jẹ́ wípé èmi nìkan ni obìnrin tó wà ní life ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe gbìyànjú àti move close síyàwó ẹ̀. Èmi ni mò ń poison gbogbo smoothie tíyàwó ẹ̀ mu.
Jésù!
Lóòótọ́, ẹ máa ń gbé lọ sí lab láti lọ test ẹ̀. But kò sí ibi tẹ́ ẹ lè gbé dé, wọn ò lè rí nǹkan tí mo fi sínú ẹ̀. Èmi ni mo pa. And this girl, several times ni mo ti gbìyànjú àti poison ẹ̀. But gbogbo nǹkan tí bá poison fún kò kí ń mú, kò dé kí ń jẹ.
Kò lè work. Auntie, you are a very wicked woman. You killed my mother. Why? And you call yourself a friend. Why?
I'm sorry. It's because I love you.
Àǹtí Makeup tó díyàwó. So gbogbo tí mo ṣe ń di ọwọ́ wọn mú tó tún ganu sí i, àṣemájèlé ló wà nínú ẹ̀.
So you killed my wife. Ìwọ ló pa Ayọ̀mídé.
Yes.
Ah!
I killed your wife.
Ìránṣẹ́kùnrin, bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá a.
I killed your wife.
Sọ̀rọ̀.
Yes! I killed your wife.
Daddy, go, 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 go. Daddy.
Àǹtí Makeup. Yeah.
Ó ti tó, ó ti tó, ẹ má sunkún ṣẹ́gbọ́n, Ọlọ́run á kúkú dó tì yín, wọ́n á dó tì yín.
I was blind. Èmi mo gbèsè láyé rẹ̀. Kò sí nǹkan tí mo wá kiri. Ayọ̀ mi fi mí lọ́kàn balẹ̀.
Ó ti tó, ẹ má sunkún. Ìmọ́lẹ̀ rẹ̀ ti wá padà tàn báyìí. Ohun tó ṣókùnkùn sí yín tẹ́lẹ̀, ó ti mọ́ kedere níwájú yín báyìí. Ṣùgbọ́n tẹ́mi ọ̀rìn kì í sọ fún yín, tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí í ṣe ni pé kẹ́ ẹ máa wá ojú rere àánú Ọlọ́run. Bíbélì wípé ó ní ẹnikẹ́ni tó bá ṣe àánú ni yóò rí àánú gbà. Tó ti yé yín, ẹ máa béèrè fún àánú Ọlọ́run àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ ti ṣẹ̀, pàápàá tí ìyàwó yín tó sùn tó ti ṣẹ̀, k'Ọlọ́run kó lè dáríjì, kó bàa lè ní ìsinmi níbi tó ń lọ. Àánú Ọlọ́run yìí á mú èso yìí á mú dàgbà. Ohun tí ìyá ò lè ṣe, òun á lè ṣe, á dẹ̀ dirú, á dìgbà. Ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ má ké mọ́, ṣùgbọ́n.
Ẹ wá ń pariwo. Ṣàdédé lóní kan fẹnu ara ẹ̀ pé kọ́. Àbí kí ló dé tó ní kan jàgbọ́n?
Ayọ̀mídé, I know I failed you. And I'm promising you, you'll forever be my love. You forever live in my heart. I'm telling you, not in this world again will anyone take your space. Ayọ̀mídé, Olórí láàfin ọba, we love you.
Mommy, I just want to let you know that we love you.
Yes,
I love you. Your princess love you. And thank you for letting me feel like a princess again. Mommy, I love you. And again, there's somebody that wants to see you, and she really loves you so much.
Yes.
And see, you can come.
Madam, I missed you. I love you so much.
Well, we are here just because we miss you.
Yes.
We are here just because you are irreplaceable.
Yes.
We are here just because we can't do without you. We are here because you are everything to us.
Our queen.
We as a family, we say we love you.
We love you.
We love you. It's okay, it's okay, love you. It's okay.
Kó máa dùn lọ. Ilé aláyọ̀ ni èṣù kó máa wọbẹ̀ lọ. Mo ní ilé aláyọ̀ ni, kò sóhun kankan tí ó yà wá. Kó dùn kó pọ̀ kó pẹ́. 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 Ilé wa kó máa dùn lá. Eléyìí ni ó ní wọ́ bẹ̀. Àríra wa la fẹ́ra wa o. Ọ̀rẹ́ ní tí tiẹ̀ ti jóná. Kó má ráyè nínú ilé wa o. Ọ̀rẹ́ ní tí tiẹ̀ ti dàrú. Kò ní ráyè lọ́dẹ̀dẹ̀